Ẹ̀yin tí ẹ bá ti gbọ́ tẹ́lẹ̀, tẹ́ ẹ sì mọ ibi tá a bá dé, ẹ máa wò pé kí ni update t'Oríyọmí mú wá. Ní November 5, 2021, ó ní wọ́n pa Timothy Adégòkè, ọmọkùnrin kékeré kan ṣùgbọ́n tí ó ń gbìyànjú láti jẹ́ èèyàn, tí ó fẹ́ pa ìṣẹ́ àti òṣì run nínú ẹbí rẹ̀, tó jẹ́ pé òun ni gbogbo ẹbí dì mọ́ ní ìlú Èrúwà. Ó fi ìlú Àbújá ṣe bùjókòó níbi tó ti ń sọ̀rọ̀ ajé rẹ̀. Ọmọkùnrin Timothy yìí, ó lọ ṣe ìdánwò láti gba oyè kóyè lẹ́nu ẹ̀kọ́ rẹ̀ nílé ẹ̀kọ́ gíga tó wà ní yunifásitì tìlé Ifẹ̀, ṣùgbọ́n ilé ìtura tó dé sí tó sùn sí, ibẹ̀ náà ni títàn ti dé bá, gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe tó sì yé gbogbo ọmọ Nàìjíríà ńgbà náà nígbà tá à ń wá ọ̀wìnrín kíniwín ọ̀rọ̀ náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n ní Timothy kò sùn ilé ìtura náà rárá. Record tí orúkọ ẹ̀ fi wọlé, wọ́n ti fàyà nígbà táwọn èèyàn ò fi débẹ̀. Gbogbo àwọn nǹkan kan oríṣiríṣi ló ti lọ lábẹ́nú, èyí tó jẹ mọ́ pé bíi kí ẹni tó ní ilé ìtura kó ti mú àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́, kó ti kó wọn lọ́wọ́ sẹ́yìn, ó sì ti mú wọn ní pàpàǹkókó pé wọ́n gbọ́dọ̀ jẹ́wọ́ pé ẹni yẹn sùn ilé ìtura náà. Èyí tí a rí gbọ́ wípé ẹni tí í ṣe ọmọ ẹni tó ní ilé ìtura náà, Abdulrahim Adégòkè ọmọ Adédoyin, ó ní ó jẹ́ olùdarí nílé ìtura ọ̀hún. Ilé ìtura tá à ń sọ yìí, ibẹ̀ ni Timothy sùn sí. Àṣírí tú nítorí pé Timothy jẹ́ ọkùnrin tí kì í rìnrìn kùnrin, ó dẹ̀ máa ń sọ gbogbo bó bá ṣe ń lọ fún ìyàwó rẹ̀. Ìyàwó Timothy ní ìkúnlẹ̀ méjì fún Timothy, ṣùgbọ́n ọmọ mẹ́ta péré ó ní, nítorí pé àkọ́kọ́ ìkúnlẹ̀ rẹ̀, ó fi bí ìbejì Táyé àti Kẹ́hìndé. Nígbà tó fi ìkúnlẹ̀ kejì tó fi bí Samuel, ìyẹn ọkùnrin, ọkùnrin kan obìnrin kan làwọn ìbejì. Samuel jẹ́ ọkùnrin. Ó wá jẹ́ pé ọmọ mẹ́ta tí Timothy bí, ọkùnrin méjì, obìnrin kan. Ìyá Timothy ti dàgbà gan o, bẹ́ẹ̀ ni bàbá Timothy ti dàgbà. Timothy jẹ́ ọmọ tí ó jẹ́ pé ẹyọ kan ni wọ́n bí lé nínú ìdílé, nínú àwọn ọmọ tí bàbá rẹ̀ bí. Bákan náà, òun náà lọ́lọ́run ní kó rọ́wọ́ mú jù. Ó sì jẹ́ ọ̀jìnmì olùṣirò owó tá a mọ̀ sí chartered accountant ní déédéé àkókò tá à ń sọ yìí. Ikú Timothy ní làwọn ẹbí ẹ̀ ń sáré kiri fún, ńlá kọ̀pábọ̀ ńlá ń tọ́ díẹ̀díẹ̀ kó tó di ọjọ́ 11 oṣù kọkànlá ọdún 2021 ká tó padà ṣàwárí òkú Timothy níbi tí wọ́n jù ú sí. Ìwádìí lọ síwájú sọ́tún sósì, ó gbé wa dé Àbújá o, níbi tí ilé ẹjọ́ ti kọ́kọ́ ń jókòó ká tó sọ pé àfaramọ́, ká tó dá padà sí Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun tọ́rọ̀ náà ti ṣẹlẹ̀. Ẹ má gbàgbé wípé ṣáájú ká tó wọ́n tó kó ẹjọ́ náà lọ Àbújá láti bẹ̀rẹ̀ sí ní kígbe, nígbà tó jẹ́ pé ẹni wọ́n fi ẹ̀sùn kàn àtúnrí lórí Facebook tó ń sọ̀rọ̀, tí wọ́n dẹ̀ ní wọ́n ti tì mọ́lé. Ṣé wọ́n á máa lo fóònù láti mọ́lé, wọ́n á máa Facebook ń bẹ̀? Eléyìí la fi bẹ̀rẹ̀ sí ní kígbe tantan pé ọ̀rọ̀ yóò yé wa mọ́ o, níwọ̀n ìgbà tó tiẹ̀ jẹ́ pé olówó ọlọ́lá lẹni náà tí sì ń sọ pé olówó sohun gbogbo tán, ìyà ní òjò ọmọ tálíkà, tá a sì mọ̀ pé ọmọ tálíkà òun ni Timothy. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹ fún mi ìṣẹ́jú kan nítorí kí a má bàa dákẹ́ lójú ọ̀nà. Ẹ ṣeun, mo ti lò tán, a lè tẹ̀síwájú báyìí. Ọmọ tálíkà ni Timothy. Eléyìí ló mú kí gbogbo èèyàn ọmọ Nàìjíríà ó dìde pé rárá o, àfaramọ́ kò rí bẹ́ẹ̀ mọ́. Tẹ̀sí ní Kóríyọmí Hamzat léwájú, ẹ tẹ̀lé. Mo dúpẹ́ o, ẹ tẹ̀lé wa lóòótọ́, a sì rí ìdájọ́ òdodo gbà. Ní ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kó àwọn ènìyàn, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sà wọ́n, nínú àwọn tí ọwọ́ tẹ̀ tí wọ́n sà ń gbà náà, Nínú àwọn tí ọwọ́ tẹ̀ tí wọ́n sàǹgbà náà lórí ikú Timothy, wọ́n sàǹgbà náà, wọ́n pọ̀ díẹ̀, wọ́n pọ̀ díẹ̀. Kí ló ṣẹlẹ̀? Gbogbo wọn náà ni wọ́n sì fi ojú ba ilé ẹjọ́. Adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun. Adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn ni wọ́n ṣe ìdájọ́ wọn. Lára àwọn tí wọ́n fura sí ńgbà yẹn, nígbà tí wọ́n wà nípò ìfurasí, láti rí Abdulrahman Adédoyin, Adégòkè Adédoyin, ẹni tó ní ilé ìtura náà gan. Abdulrahim Adégòkè Adédoyin, ọmọ ẹni tó ní ilé ìtura ọ̀hún. Adéníyì Adérọ̀gbà, lára àwọn òṣìṣẹ́ ni. Olúwọlé Lawrence, lára àwọn òṣìṣẹ́ ni. Oyètúndé Kazeem àti Adébáyọ̀ Kúnlé. Ẹnìkan tó kù tí mi ò forúkọ ẹ̀ síbẹ̀, tí mi ò tí ì rórúkọ ẹ̀, òun náà ni ọmọ Ìgbò, ọmọ ẹ̀yà Ìgbò tó wà ńbẹ̀, tí òun náà wà lára àwọn tí wọ́n kó wọlé ẹjọ́. Á padà rórúkọ tiẹ̀. Nígbà tí adájọ́ gbé ìdájọ́ kalẹ̀, ẹ mọ̀ pé kíní ọ̀hún fa lọ́bọ̀lọ́bọ̀. Margaret, Margaret ni, Margaret, ó ṣeun. Kíní ọ̀hún fa lọ́bọ̀lọ́bọ̀, ó fa ìdúnkookò mọ́ni, ó fa owó agbára lílò lọ́tún lọ́sì. Ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, nígbà tó di May 30, 2023, yeah, May 30, 2023, adájọ́ gbé ìdájọ́ kalẹ̀. Ìdájọ́ náà sì ni pé ẹni tó jẹ́ prime suspect wa, tá a fura sí pé ó ń lo agbára, tí a fi ẹ̀sùn kàn lórí ikú tó pa Timothy, ìyún ni Abdulrahman Adégòkè Adédoyin, ilé ẹjọ́ ní kí wọ́n lọ yẹgi fún un títí tẹ̀mí ó fi bọ́ lára rẹ̀. Wọ́n ládédoyin jẹ̀bi ikú, wọ́n ní kó lọ kú bí òun náà ṣe pa Timothy. Wọ́n ní kíjọba ó gbẹ̀mí lẹ́nu Adédoyin. Ibi tá a bá dérè o, tí a ti fẹ́ tẹ̀síwájú lórí ẹ̀ lẹ́nu. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, mo bẹ̀ yín, ẹ máa ṣe aṣọ yìí, ẹ bá mi ṣe ẹ̀, ẹ jẹ́ kó lọ fà àbí ṣe é lọ fà, ká lè bá a múra lẹ̀ o, nítorí pé àfàìmọ̀ kòmí ọmọ tẹ̀yìn wọ̀gbìn. Ọ̀rọ̀ mi ò yé yín, àfàìmọ̀ kòmí ọmọ tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, a kì í pẹ́ kúrò lórí ọ̀rọ̀, a ti kúrò lórí ẹnu nígbà tí wọ́n ti dájọ́ ń gbà yẹn. Ǹjẹ́ wọ́n pa ẹni náà àbí wọn ò pa? Ǹjẹ́ ó wà nílé ẹjọ́ ní ibi tí wọ́n tì wọ́n mọ́ àbí wọn ò tì wọ́n mọ́ bẹ́ẹ̀, àbí kò sí ńbẹ̀? Àìmọye case tí ó gbóná janjanjanjanjan tó jẹ́ pé tá a bá ti ké díẹ̀, tá a fẹsẹ̀ walẹ̀ díẹ̀, á kúrò lórí ẹ̀ ni. Gbogbo àwọn nǹkan báyìí ní máa ń ró àwọn oníṣẹ́ ibi lágbára. Gbogbo àwọn nǹkan báyìí ní máa jẹ́ kí iṣẹ́ ibi ó tẹ̀síwájú. Gbogbo àwọn nǹkan báyìí ni kì í jẹ́ kó lóòótọ́ ó lẹ́ni táṣebi kì í fi lónú bẹ̀rù. Ẹ dákun, bẹ́ẹ̀ ṣe ń wo show yìí o, ẹ tètè máa bá mi copy ẹ̀, ẹ máa share ẹ̀, ẹ máa share ẹ̀, ẹ máa share ẹ̀, ẹ máa copy ẹ̀. O kò yé yín, ẹ máa share ẹ̀, ẹ máa copy ẹ̀, ẹ screen record kó lè bá a kárí ni o, kí ó má di pé bóyá péèjì táwa fi ń ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n gbógun ti péèjì wa, tí wọ́n bring show yẹn down, tí wọ́n bá rí lè bring down, ká má bàa rí yòókù bring down, kó lè bá a kárí ayé, ká lè rí n tá a fẹ́ ṣe ṣe.
Dáàpẹ́ lẹ́nìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí tún jẹ́ Muyideen. Àfàìmọ̀ kómi mọ́ tẹ̀yìn wọ̀gbìn. Bí ìmọ̀ bóyá tí mo sọ ń yá àwọn èèyàn sá. Níbi tọ́rọ̀ dé dúró báyìí, àfàìmọ̀ kómi mọ́ tẹ̀yìn wọ̀gbìn. Mò ń bọ̀, mò ń bọ̀, ẹ dákun. Mò ń bọ̀. Wọ́n ní asọ̀rọ̀ ṣẹ kì í sọ̀rọ̀ dànù. Kí ló dé tí mo fi ní àfàìmọ̀ kómi mọ́ tẹ̀yìn wọ̀gbìn? Lẹ́ẹ̀kan sí i, ó yẹ kí n jẹ́ kó yé yín pé àwọn orúkọ yẹn gbogbo ẹ̀ ti tẹ̀ mí lọ́wọ́. Àwọn tí ọwọ́ tẹ̀ ń gbà yẹn tí ìjọba fi páńpẹ́ gbé pẹ̀lú ẹ̀sùn tó dúró déédéé: Adédoyin Rahman, àwọn oní olóyè Abdulrahman Adégòkè Adédoyin tó ní hòtẹ́ẹ̀lì gangan, Adédèjì Adésọkà, Magdalene Chifona, Adéníjì Adérọ̀gbà, Olúwálé Lawrence, Oyètúndé Kazeem, Adébáyọ̀ Kúnlé, Adédoyin Rahim, Esther Asigo àti Quadri Moshood. Àwọn tí wọ́n, gbogbo àwọn tí wọ́n fẹ̀sùn kàn nìyẹn o. Ṣùgbọ́n àwọn tí mo fẹ́ kà yìí, wọ́n sá lọ, àti ìrí wọn dì sí. Wọ́n sá lọ. Adájọ́ sì pàṣẹ pé kí wọ́n make sure pé wọ́n rí wọn o, torí pé wọ́n lẹ́jọ́ jẹ́, torí pé ẹ̀sùn yẹn yí mọ́ wọn lẹ́sẹ̀, pàápàá jùlọ Adédoyin Rahim tí sọmọ olóògbé Abdulrahman, ẹ má bínú, tí sọmọ olóyè Abdulrahman Adédoyin Adégòkè, àkọ́bí rẹ̀ lọ́kùnrin tó fàṣẹ lé lọ. Esther Asigo, òun náà sá lọ. Quadri Moshood, òun náà sá lọ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n sì ń wá wọn dì sí. Ṣùgbọ́n ti dájọ́ àwọn tó kù, on the 30th of May 2003, ọdún kan ti kọjá báyìí tí wọ́n ti dá ẹjọ́. Ọdún kan ti kọjá báyìí tí wọ́n ti dá ẹjọ́. Àwọn èèyàn wá ń béèrè pé ṣé mo sure? Wọ́n béèrè ní London, mo dé Essex, wọ́n béèrè, mo dé Manchester, wọ́n béèrè, mo dé Newcastle, wọ́n béèrè. Wọ́n ti pè mí láti America, wọ́n pè mí láti Canada, mo dé Europe, wọ́n bi mí wípé ṣé mo dẹ̀ sure pé Adédoyin Rahman ó sì wà ní àtìmọ́ àwọn ọlọ́pàá. Ṣé mọ̀ pé wọ́n ti padà gbé kúrò nílé sàlẹ̀ àkókò kan tí wọ́n gbé lọ sí Ìkòyí? Mi mọ̀ bóyá ẹ mọ̀, mi mọ̀ bóyá mo sọ fún yín. Ẹ má bínú tí mi ò bá sọ, torí ẹ deserve gbogbo information tó ní ṣe pẹ̀lú máa yẹn. Kí ló wá jẹ́ kí n sáré wá ta lénìí? Mi mọ̀ bóyá ẹ ń ṣe aṣọ yìí, ẹ dákun, ẹ bá mi ṣe àyè, nítorí gbogbo iléeṣẹ́ ìròyìn pátápátá ni, àti nítorí gbogbo àwa bloggers, àti gbogbo àwa tá à ń gbóhùnsáfẹ́fẹ́ lórí ẹ̀rọ ayélujára. Lásìkò tí mò ń sọ pé wọ́n ń bi mí yẹn, ó ní ọ̀rọ̀ Bobrisky ṣẹlẹ̀ tí wọ́n ń sọ pé ó wà níbi tán tì mọ́ o, kò wà níbi tán tì mọ́ o, ó wà ní private flat kan o, kò wà ní private flat kan o, tí wọ́n ń sọ oríṣiríṣi ńgbà yẹn, tí wọ́n ń sọ̀rọ̀ Bobrisky. Ilẹ̀ nìkan wá gbéròyìn jáde pé Abdulrahim náà sí Abdulrahman Adégòkè Adédoyin kò sí níbi tán ni wọ́n tì mọ́ mọ́ o. Wọ́n sọ̀rọ̀ yẹn gbà yẹn. Bàbá mọ̀ pé wà ń bẹ̀ léèní wa ń kọ́. Kí ló ṣẹlẹ̀? A ti gba ìpè o, a ti gba ìpè. Tẹ́ ẹ̀ bá gbàgbé, a sọ wípé Adédoyin lọ pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Ó lọ pe ẹjọ́ kò tẹ́mi lọ́rùn wípé kí wọ́n da ẹjọ́ tí adájọ́ àgbà ìpínlẹ̀ Ọ̀ṣun dá yẹn kan dànù. Normally, appeal court tí wọ́n máa ń lò lọ́sùn láwọn cases tá a ti rí, kódà kó jẹ́ cases olóṣèlú, Ìbàdàn ni wọ́n máa ń lò.
Appeal court wà n'Ìbàdàn. A rò pé Ìbàdàn súnmọ́ Ọ̀ṣun, nígbà tó jẹ́ pé Ọ̀ṣun náà wọ́n dẹ̀ ti dájọ́. Ọ̀ṣun náà dẹ̀ ni àwọn tọ́rọ̀ yẹn kàn. Ọ̀yọ́ State ń dẹ̀ ní ẹni tí wọ́n pa, ọmọ tí wọ́n pa, ọmọ Ọ̀yọ́ State ni. So Ọ̀ṣun àti Ọ̀yọ́ State closer bọ́, àmọ́ reason tó fi jẹ́ pé bóyá ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn Ìbàdàn bóyá kò ṣiṣẹ́ àbí ẹni ọ̀rọ̀ ayé sáyè ni, we don't know. Àmọ́ reason tó fi jẹ́ pé Àkúrẹ́ ni wọ́n gbé ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ. Àkúrẹ́ ní Adédoyin lọ tó ti lọ pẹjọ́ kòtẹ́milọ́rùn. Ṣùgbọ́n àwa yìí ṣe agbẹjọ́rò débi pé a sọ pé Àkúrẹ́ tó lọ da, Nàìjíríà náà ló sáà lọ. Àwọn agbẹjọ́rò náà wọ́n sáà da iye táwa rò tá a fi tẹ́ẹ̀rù fi ń bà wá lórí ẹ̀ àgbè sínú. Ọlọ́run ò ní jẹ́ káwọn adájọ́ kòtẹ́milọ́rùn bẹ́ẹ̀ kí wọ́n mọ́. Ọlọ́run ò ní jẹ́ wọ́n já sọ ntọ́ wà nù wa. Ọlọ́run yóò jẹ́ kí wọ́n jẹ́ pé ntọ́ wà nù wa yẹn kó jẹrà mọ́ wa nú tá à ń rò yẹn. Ọlọ́run ò ní jẹ́ wọ́n já sọ ìyẹn àwọn adájọ́ kòtẹ́milọ́rùn. Ká sì rọ̀ wọ́n, àwọn adájọ́ kò tẹ́lẹ̀ ẹjọ́ kòtẹ́milọ́rùn, pé ọ̀rọ̀ yìí èsì ọ̀rọ̀ òṣèlú, ẹnìkan wọlé, ẹnìkan ò wọlé o. Eléyìí yàtọ̀ sí pé ẹni tí wọ́n ní ò wọlé mọ́ ní kòtẹ́milọ́rùn, wọ́n padà lọ wọlé ní magistrate o. Kì í sọ̀rọ̀ òṣèlú o. Eléyìí ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀mí, life, ọ̀rọ̀ ẹ̀mí. A intimidate anybody, a threaten anybody, but we believe so much in you. We believe so much in you, and we are bent, we are bent, we are bent on justice for this matter. We are bent on justice. It's not the justice on this matter is non-negotiable. Justice on the matter of Timothy is non-negotiable. Please, we want nothing on this matter but justice. Give us justice. Àkúrẹ́ ló gbé e lọ. Kí wọ́n á nìdí tí mo fi wá bá yín lálẹ́ yìí ni pé some people are coming from Abuja, some people are coming from Ibadan, some people are coming from Lagos. Even if you are not coming, you have your correspondent in Akure. Start contacting your correspondents in Akure that appeal court in Akure is sitting on Thursday, on Tuesday. Appeal court in Akure is sitting on Tuesday on the matter of Timothy Adedoyin's matter. Adedoyin's matter is coming up on Tuesday in Akure Appeal Court. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ní tó jẹ́ tètè wá lálẹ́ yìí nìyẹn. Ẹni tó bá lẹ́ni tí ó pè kó pè é, ẹni tó bá lẹ́ni tí ó sọ fún kó sọ fún, ẹni tó bá léèyàn rẹ̀ tó ń ṣiṣẹ́ iṣẹ́ ìròyìn tó wà lọ́sùn, BBC ni, ẹ gbogbo àyè tó kù náà, ẹ má bínú, ẹ má jẹ́ dárúkọ, tá a jọ ń follow case pọ̀. Ẹ jẹ́ ká pàdé ní Àkúrẹ́, Appeal Court Àkúrẹ́ lọ́jọ́ Tuesday. Ọjọ́ yẹn ni hearing. Ẹ jẹ́ ká gbọ́, ká follow matter yẹn, ká dẹ̀ gbọ́ ọjọ́ tí wọ́n ó tún dá fún judgement. Agbẹjọ́rò wa Fẹ́mi Fálànà is ever ready, is ever ready to be there láti present matter wa níwájú adájọ́, àwọn adájọ́ appeal court. Àwọn agbẹjọ́rò ti Adédoyin náà ń bọ̀ láti present reason tí Timothy ṣe ń láti kú gbé, tó fi jẹ́ pé adájọ́ tó dájọ́ wọn kò tẹ́ wọn lọ́rùn. Wọ́n present ẹ̀ níwájú magistrate, níwájú appeal court tó wà ní Àkúrẹ́. Àwa ò ní nǹkan kan against pé ẹ lọ Àkúrẹ́. A kàn wo proximity tó mú wa gbé ẹjọ́ yẹn kúrò ní Àbújá, pé ibi téèyàn bá ti dáràn ní ti ṣe ní ti gbẹ́jọ́ rẹ̀ ní la fi gbé e wá sí Òṣogbo tí wọ́n fi dájọ́ lóṣogbo. Bọ̀ bóyá Àkúrẹ́ ló wá sún mẹ́yìn jù Ìbàdàn lọ, we don't care. Ilé ẹjọ́ ní tàkúrẹ́, ilé ẹjọ́ ní tìbàdàn. Yóò síbi tẹ́ ẹ lọ, àá tẹ̀lé yín débẹ̀ nítorí pé a fẹ́ dájọ́ òdodo. Oríyọmí Hamzat will be there on Tuesday by his grace. Oríyọmí Hamzat will be there on Tuesday. Ẹ̀yin oníròyìn náà, gbogbo yín, ẹ̀yin ọmọ Nàìjíríà lápapọ̀, ẹ dákun. Ẹ iṣẹ́ rí, tá a bá gé lórí, tá a bá wú tegbòtegbò, ó léwu gan ni. Tá a bá gé lórí, tá a wú tegbòtegbò, ó léwu gan ni. Àwọn ẹbí Timothy, wọn rí replacement fún Timothy dòní. Ìyàwó Timothy kò rí replacement fún Timothy. Bàbá Timothy kò rí replacement fún Timothy.
Ìyá Timothy kò rí replacement fún Timothy. Àwọn ẹ̀gbọ́n Timothy, wọ́n rí replacement fún Timothy. We are not ready for anything aside justice for Timothy. Èyí tí mo bá wà nù lálẹ́, ká lè tètè múra lẹ̀. Update nìyẹn o. Ọjọ́ Tuesday òun ni ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó wà lákùrẹ́ ni wọ́n láwọn ṣe ìgbẹ́jọ́. Tẹ́ ẹ bá ti dákúrẹ́, ẹ béèrè pé ńbo ni ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn wà ńbẹ̀. Wọ́n á júwe fún yín, wọ́n á júwe fún yín. Àwọn olóṣèlú máa ń lo bẹ̀. So that is it. Tí mo bá wá lálẹ́ inú o, ẹ ṣeun o. Tá a bá wá rí àbí is there anything? Ó dàbí pé kò sí nǹkan kan for now. Ẹ̀yin ìyẹn wa, ẹ bá mi fọ́n káàkiri, ẹ fọ́n káàkiri. Ẹ̀mí mo sọ bẹ́ẹ̀, ẹ fọ́n káàkiri ká lè rí ìdájọ́ òdodo gbà lórí ikú tó pa Timothy. Ẹ má wàá gbàgbé bí mo ṣe máa ń sọ ńgbà náà, ìdájọ́ òdodo tá à ń béèrè kò sí fún Timothy o. Ó wà fẹ́mi àti ìwọ. Ó wà fún wíwáwọ́ ẹni bí bọlẹ̀. Ó wà fún ká fòpin sí ìwà ọ̀dájú. Ó wà fún ká sọ fún àwọn olówó wa wípé ẹ lè máa pa wá bí ẹni pẹran. Ntí ìdájọ́ òdodo tá à ń fẹ́ fún Timothy ní tó wà fún nìyẹn. Ọjọ́ Tuesday, tó bá di ọ̀la Monday, yóò kú ọ̀la. Tó ẹni tó bá fẹ́ plan, ká plan láti gbéra. Tó bá dẹ̀ níyàn bẹ́ẹ̀ láti communicate wọn, kàn fi wá síbi tí wọ́n ti wá cover matter yẹn. Thank you, God bless you. Ẹ ṣé o. Justice for Timothy, justice for Timothy, justice for Timothy, no compromise. Thank you.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.